Ọ̀tọ̀ ọ̀.
Ẹ̀yin láti ọkọ̀ méjì lè máa gbé tó máa nípa ọkọ̀ tó ní tì ẹ̀yin gbọ́dọ̀ wà ní ẹ̀kọ́ bí mo mọ bí ẹ̀rẹ́ ṣe bí kámẹ́rà ṣe máa sùn kámẹ́rà ọwọ́ inú kù sí pẹ́pẹ́ ìgbọ́kọ̀ kan náà bọ̀ káwọn náà wà ní bọ̀ ó gbọ́dọ̀ wà wájú. Gbọ́dọ̀ wà wájú.
Ee, kpɔnukɔn tó kun ayé wẹ̀ dẹ́kun. Ya wẹ́ dẹ́kun, wẹ́ dẹ́kun.
Àwọn ìdẹ̀tí ti wọnú ẹ̀, so because wọ́n tọ̀ sínú ẹ̀, wọ́n yàgbẹ́ sínú ẹ̀, so and then kò sí ìmọ́tótó bíi pé like tá bá ti gbálẹ̀ tán, inú ẹ̀ náà là ń dà sí. It's not like pé ibi tán ti máa da nǹkan.
Òun náà ni dustbin.
Dustbin.
Òun ni toilet. Òun ni ilé ìwẹ̀.
Òun náà la ti máa ṣe, òun la fi ṣe swimming pool táwa ń bí. So that is it. Tí òjò bá rọ̀ ń sìn, ẹ máa rí bí àwọn ọmọdé ṣe máa bẹ̀rẹ̀ sí máa tọ̀ sílẹ̀ and there's not kò sáìsàn kankan nínú ẹ̀.
Kò fi nǹkan kan ṣe wọ́n.
Kò sáìsàn kankan nínú ẹ̀.
Omi á kó sí wọn lẹ́nu tó bá ń wẹ̀ o.
Yeah, kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Tó máa ṣe wọ́n. Ó ti bá wọn lára mu.
Ṣóun ló fà á tí omi yẹn fi ń rùn?
Ó fi ń rùn. Okay. Ẹ wọ̀ wọ́n máa wọ́n ní like the same thing, like ẹ bá ti dé abattoir ọ̀sìn, ẹ máa rí pé àwọn òórùn kan wà bẹ̀ bọ́ àwọn ètò ń ṣiṣẹ́ níbẹ̀ kò ní máa rùn sí wọn. So àwa ti gbé bí wàá tẹ pé to the extent like pé òórùn yẹn gan sef ànímọ̀ bóyá òórùn àbí kò Yeah, so that is it.
The aroma tó kò lórí.
Wọ́n ti bá wọn sọ̀rọ̀ sí.
Mo ẹ jẹ́ má bínú. So àwọn ẹ máa ń ní ilé ìwẹ̀ rí báyìí àbí?
Yeah.
Ibi tó máa ti ń yàgbẹ́, ibi tó máa ti ń
Ilé ìwẹ̀ ni.
Eléyìí tẹ eléyìí tẹ túṣì díẹ̀.
Toilet Ó túṣ.
Ó túṣì díẹ̀.
Eléyìí túṣì.
Packaging wà ń bẹ̀.
Packaging wà Space.
Package wà níbẹ̀. Àwọn kan wà lè pé it's an open space. Ìwé pé ẹkùn máa ibi tó ti ń yàgbẹ́ níbẹ̀ máa rí pé wọ́n máa drop by.
As in, mi gbọ́ ìgbẹ́ ọmọ àdúrà.
Wọ́n máa drop, wọ́n máa drop everything, wọ́n máa drop sí.
Sínú Tó máa fẹ́ wẹ̀ ń sìn, omi wo ló máa fi wẹ̀?
Okay, ẹ ṣáà rí ẹ wò.
Wọ́n máa lọ pọn omi. A máa gba ibi tó máa ti lọ ń pọn
Wọ́n máa lọ ra omi yẹn wá.
Wọ́n máa lọ ra omi because bọ́ọ̀ wà ní around community everywhere, almost everywhere ló wà. So wọ́n dẹ̀ máa because mostly àwọn baálẹ̀ kan wà tẹ́ pé wọ́n ní like wọ́n wà capable díẹ̀, so wọ́n wá gbé borehole sí.
So wọ́n wá fi ń ta omi fún àwọn community.
Wà bí láyé látijọ́.
Wọ́n ti wà
bọ́yì. Wọ́n ti wà pé wọ́n ti wà fún.
Ṣe.
Èèyàn gbọ́dọ̀ ọkọ̀ méjì ò gbọ́dọ̀ kọ́ lọ́rùn yẹn. Wọ́n ń ta Indomie, ó ń ta.
That is why tẹ́ pé most of them pé wọ́n tún fẹ́ pé àwọn fẹ́ padà sí.
Bó tiẹ̀ jẹ́ pá ò tí ì mọ̀ ní tá à ń bọ̀ wá bá níbi à ń lọ, ṣùgbọ́n a ní ká kó àwọn ẹ̀bùn èyí tá a kó wá fáwọn èèyàn tá a fẹ́ wá bá, ká kó jáde nínú mọ́tò, ká kó dání dọ́dọ̀ wọn, ká lè rí nǹkan gbé fún wọn. Ara àwọn èèyàn wọn tó wá bá wa tó kọ́ wá kò wá lójú nígbà tá a dé náà ni wọ́n ràn wá lọ́wọ́ láti gbé àwọn páálí ohun jíjẹ àti páálí nǹkan ìfọṣọ, ìfọbọ́, ìfọ àyíká mọ́. Wọ́n wá gbà á lọ́wọ́ wa, a jọ gbé e ní.
Àwa mẹ́rìndín máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Olè peace bọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee pirilolongo jí o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀.
Ó dára púpọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Yorùbá Gidi TV.
Ìròyìn tó tó mi létí ló jẹ́ nípa agbègbè kan. Orí omi níbi tá à ń sọ yìí. Orí omi ni wọ́n fi igi kọ́lé sí. Orí omi ni wọ́n ń gbé. Ìròyìn tó tó wa létí fi hàn wípé ìṣẹ́ àtòṣì pọ̀ lágbègbè yìí, bẹ́ẹ̀ sì rèé, àwọn ni wọ́n fi ara ti ibi táwọn èèyàn tó lọ́rọ̀ ń gbé púpọ̀. Ọ̀dọ̀ wọn ò jìnnà síbì kan, agbègbè tá à ń sọ yìí kò jìnnà síbì kan tí wọ́n ń pè ní Lẹ́kì Àjà. Wọ́n fara tì wọ́n ni. Ṣùgbọ́n inú ìṣẹ́ àtòṣì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lágbègbè yìí ń gbé. Kí lorúkọ agbègbè náà? Ibi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni wọ́n ń pè ní Makoko nípínlẹ̀ Èkó. Wọ́n níbi tó léwu púpọ̀ láti lọ ni. Ṣùgbọ́n nígbà tá à ń gbọ́ ọ, ó dàbí nǹkan ìbẹ̀rù. Ṣùgbọ́n a ṣèpinnu pé a ò ní fòyà. Ó pẹ́ tá a ti máa ń rìnrìn àjò káàkiri lọ ṣàbẹ̀wò sáwọn ibi tuntun tá a bá ti gbọ́ròyìn nípa ẹ̀. Ní kété tí mo gbọ́ nípa agbègbè kan nípínlẹ̀ Èkó, èmi àti olóòtú a gbéra láti rìnrìn àjò. A kọjá lọ sí ìpínlẹ̀ Èkó. Àṣé ìrìn àjò tó gbẹgẹ́ la fẹ́ rìn.
Kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe ń bẹ̀? Because normal pé like normal o. Tẹ bá wọ bẹ́ẹ̀ sì, ẹ máa di wọ́n máa di wọ́n lè gba kámẹ́rà yín. Wọ́n lè gba kámẹ́rà yín. Wọ́n á ní ẹ jẹ́ fún yín normal pé tí bá fẹ́ ṣí ẹ̀kọ́ fẹ́ ṣí.
Bóyá kán dáhùn ẹ̀ papọ̀ because ìbéèrè yẹn náà lẹ́nu
Ẹ̀ ó yé.
A ò tètè fura. Lọ́gán tá a débẹ̀, àwọn èèyàn kan dìde sí wa, wọ́n sì ń jẹ́ kó yé wa pé bá a bá kọjá lọ bẹ́ẹ̀, wọ́n ó gba irinṣẹ́ ọwọ́ wa, wọ́n á sì sọ sínú omi. Ìyẹn ṣe mí ní kàyéfì, ó sì kọ́kọ́ fẹ́ ṣẹ̀rù bà mí.
Balẹ̀ like iṣẹ́ school yẹn lọ sí yẹn. Ọjà wa lọ, ọjà lọ. Kí lorúkọ yín? One of the first generation of tó bá pé ibi school yẹn pé a lè lọ síbẹ̀ pé wọ́n lè.
Makoko là ń lọ báyìí lórí omi láti lọ wo kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kìkìdá omi ní agbègbè Makoko, ṣùgbọ́n àwọn ìbá díẹ̀ nínú ẹ̀ jẹ́ orí ilẹ̀. Àwọn Ègùn ló ń gbébẹ̀, àwọn ló pọ̀ jù níbẹ̀. Lóòótọ́ àwọn ẹ̀yà míì wà ńbẹ̀, ṣùgbọ́n Ègùn, àwọn tó wá láti agbègbè Badagry àti Benin Republic. Iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé kí wọ́n ó pẹja, kí wọ́n ó tẹja, kí wọ́n ó pedé, kí wọ́n ó tedé. Wọ́n sì ń ta àwọn alákàn kọ̀bìtìkọ̀bìtì.
Yes, ma.
So àwọn tá a kọ́kọ́ rí, àwọn èèyàn kan tá a rí ọ̀nà wọn dá wa dúró wípé àwọn làwọn máa ràn wá lọ́wọ́ láti mú adé ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ adarí ìlú nílùú yẹn, ká lè jọ bá wọn sọ̀rọ̀ lórí nǹkan tí a bá wá gangan. Wọ́n ń pètè pèrò lọ́wọ́.
So school dey need help. School dey bless me like again respect community leader, a máa meet wọn ní o ṣe issue, ṣe problem.
Community
Like first ni pé àti ibà school ti bẹ̀rẹ̀ láti ibà because school pọ̀ báyìí tẹ́ pé normal wọn pé wọ́n support and àwọn míì tó need help tó dẹ̀ wà ní ibà. Ìyẹn ní pé ká má lọ bá community leader, a máa bá wọn. Àwọn ilé Kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn.
Ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn náà. Ká kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn. A máa gbé kinú ni àbá máa fẹsẹ̀ rìn débẹ̀?
A máa fẹsẹ̀ rìn.
Before ká tó gbé kinú.
Ẹ má fi ẹ̀.
Ẹ kó wà pẹ̀lú mi.
Bàbá.
Ẹgbẹ́ bọ́ọ̀lù ṣẹ́gun ọmọ ládùúgbò ó ní ìmọ̀ ládùúgbò ọlọ́pàá ẹ̀sùn ẹ̀sùn ìsìnkú.
Wà nílè dúró síwájú ọmọ máa ní ìdáhùn ṣáà wà pẹ̀lú mi, o ti gbọ́, wà pẹ̀lú mi, má fọ́.
Sẹ́gẹ́.
Ìlú Makoko yìí òun ni èmi dàgbà sí. Makoko wọ́n bí mi sí. Ibi tó tẹ̀ bí àwọn bàbá wa sí lélẹ́yìí. And ibí báyìí náà láti kàwé tí àwọn ọmọ wa náà tó ń kàwé nísìnyí.
Kí ni ìpèníjà kan gbòógì tó lágbára tí ìlú Makoko yìí ń kojú?
Ẹ ṣé gan. Makoko yìí nísìnyí jẹ́ pé àwa, let's say in popular language, àwa tá a pọ̀ sí báyìí jù, jẹ́ pé tá a pọ̀ gan, èrò ló pọ̀ báyìí jù. Then iṣẹ́ wa dẹ̀ ní ẹja tá a máa ń pa, and then àwọn obìnrin wa wọ́n máa ń ta ẹja. Tẹ bá dé all round Lagos State nísìnyí, kò síbi tí ọjà tẹ máa dé tẹ̀ ní rí àwọn obìnrin wa ńbẹ̀ tẹ́ pé wọ́n ní máa ta ẹja ńbẹ̀. Tẹ́ pé ibi tí wọ́n tẹ́ pé wọ́n ti ń pẹja jù ní the whole Lagos State ní báyìí, Makoko yìí báyìí náà ni.
Ibi tí wọ́n gbẹ́ sí rèé. Tó bá fẹ́ gbẹ́mìí báyìí, báwo ni truck á ṣe wọlé?
Irú truck wo nìyẹn?
Tó bá yẹ kí wọ́n fẹ́ bá yín tún ṣe.
Tún ṣe àbí kán gbẹ̀mí?
Ọkọ̀ tó bá fẹ́ tún ṣe, ó lè gbà pé kí wọ́n tún ṣe. Tó bá wá yẹ̀ wò, wọ́n á wá yẹ̀ wò ni. So tó bá jẹ́ pé wọ́n máa drill ẹ̀ sí, wọ́n lè wá drill ẹ̀ sí. Ó ní bọ́n ṣe máa ń ṣe.
Space wà like normal one àti ṣe.
Tó bá jẹ́ pé eléyìí gangan, but tó bá jẹ́ pé kò wá ń ṣe eléyìí náà máa ṣe, tó bá jẹ́ pé wọ́n máa gbẹ́mìí ni, ṣé space wà tí ọkọ̀ truck lè wọ̀?
Ọkọ̀ ńlá tó máa wá gbé. Ṣé ọkọ̀ náà fẹ́ lò àbí ọkọ̀ ní? Machine ni. Ọlọ́wọ́ kọ́ o.
Machine yẹn kò lè wọ́ báyìí.
Ẹ bòmí wo wá ní.
Kò sí àyè tó nǹkan rárá. Yàtọ̀ sí bí ńkọ́, kò sáyè mi kò ní ìta.
Sáyé mọ̀ mi.
Balẹ̀ yìí kàn mọ̀ tọ́ mi.
Machine ò lè gorí
Ṣé o máa ohun kan tó sọ ohun machine tó sọ machine tó máa ń jìn kan ọkọ̀ tún yẹn.
A jẹ́ A pé ààyè ìjọba ló ṣòfò ń bẹ̀ yẹn. Ńṣe ló yẹ kí ìjọba fa omi wá sí irú agbègbè yìí. N tó dáa jù, tó rọrùn jù ni pé kí wọ́n fa omi wá sí irú agbègbè yìí. Bí wọ́n bá gbé síbì kan ní gbangba, omi yẹn á wá wá channel ẹ̀ wá káàkiri káàkiri káàkiri.
Ṣé community ò nílẹ̀ ní gbangba tí wọ́n lè gbẹ́ sí kán dẹ̀ fà wá sí irú bíbá ẹ̀ ọ̀ọ́, àbí kílẹ̀ fi ṣé bíbá ẹ̀ nìkan láyé wà fún community ni? Ẹ wo irú ìta tá ti ń bọ̀ yẹn, tó wá pé space kan wà ńbẹ̀ tí ó yẹ pé community ló ní, tán lè volunteer so that àwọn kan gbẹ́ síbẹ̀, because àwọn machine ṣe rí truck ńlá yẹn ló lè gbẹ́ nǹkan tó máa fún yín ní omi gidi mi báyìí, kì í ṣe àwọn machine kéékèèké yẹn o.
Àwọn ilé tẹ̀ ń wá yẹn, tá bá ní kán gbé nǹkan síbẹ̀ yẹn, the truck will still have to enter, right? So there's no space. The passage is the problem. Passage láti wọnú community ẹ̀ ní problem.
Ní problem.
Òun ni problem yẹn, òun ni problem yẹn gangan gangan. Láti wọ́ bẹ̀rẹ̀ nígbà yìí ní ìṣòro yẹn.
It's a narrow road, so kò lè wọlé.
Even àwọn tó gbẹ́ lẹ́yìn náà, wọ́n ní irú machine tẹ̀ sọ yẹn, but wọ́n lè.
Wọ́n lè gbé.
Nǹkan tó fà á nìyẹn tómi yẹn ò fi last. Oṣù mélòó ló lò àbọ̀dún mélòó ló lò?
Kò lọ́dún.
Kò lè last, kò lè last. Manual ní ọwọ́ náà lò, kò lè last.
Nǹkan bí oṣù 2 ló lò tó fi bàjẹ́.
Ah, ìyẹn ń ṣe mi.
Kò lè last. Ṣé tá a bá lọ sí, tá a bá padà bọ̀, ṣé bíbá yìí náà la máa gbà padà? Because ó láwọn ẹ̀bùn kan tá a fẹ́ fún àwọn bàbá. But torí pàtí mo bí tá à ń bọ̀, àlè dédé máa gbé ẹrù. So tá a bá ti ń bọ̀ bẹ́yẹn, wọ́n á mú wa padà wá bíbá yìí.
Ṣebí ẹ ń lọ àgbà omi?
A lọ sórí omi.
Ẹ tá bá lọ sórí omi, tá bá bọ̀ wá síbi, tá bá ti ń padà bọ̀, ṣé ẹ máa lọ bí wá fún un?
Orí omi náà ẹ bá ń bá ìfẹ́ lọ lórí omi náà, wọ́n mú ilé rẹ̀. Ẹ wípé àti tẹ̀mí lọ lọ.
Ilé mi ká gbọ́n lẹ́mu. Ike ló sọ ọjà mi lé. Ó lè fún àìgbẹ́ mi ò gbẹ gbẹ ya ìsìn mi ká gbọ́. The reason I'm alone, this one the man how to me. One the issue. Then I will I do be mi le do do be alo yi kwa be lo anything. But they can benefit anybody ni. And but me no le ma giron do, they can benefit anybody. They can come and say be be kwa. But they don't do true see.
Mi owó yàtọ̀ dùn kó. Ó sì mi gbọ́dọ̀ challenge mi lọ bá lè pa nǹkan tí dùnú lẹ́nu ní pé fún ọ ní.
Tí wọ́n bá ti rí kámẹ́rà lọ́wọ́ wọn, wọ́n máa rò pé àwọn ti gba owó bẹ́ẹ̀ tó máa benefit wọn, òun náà lẹ wá fún.
Olóṣọ ẹ̀ tó sọ ń sìn.
Pé nǹkan tẹ́ wá fún nìyẹn.
A máa explain.
Tó máa explain fún wa pé ọ̀dọ̀ lábàlẹ̀ pàǹkẹ́ náà ti wá, kò sí wàhálà.
Kò sí wàhálà ẹ̀hẹ́n, kó má dàbí pé bóyá wọ́n ń lé yín àbí nǹkan.
Ok, ah, ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Mo gbédè wọn. Mo gbọ́ pa.
Bẹ́ẹ̀ máa.
Ó tó máa jẹ́ kámẹ́rà ló sọ, wọ́n máa sọ̀rọ̀.
Normal.
Wọ́n máa rò pé bóyá nǹkan.
Ẹ bí wọ́n bá ṣe pẹ̀lú àwọn.
Alàgbà Ṣẹ́gẹ́, in fact, fún ìfúnra yín, ẹ commit ara yín láti volunteer ara yín gan. O gbọ́dọ̀ ẹ̀yin gan fúnra yín ti kọ́kọ́ ní benefit. Ṣe ti get point mi?
Ẹ jẹ́ sọ fún mi.
Okay.
Ọdún kò tẹ gbé wa la ó jẹ ajá fún wa. So community wa is our community, so But mo ní láti mi gbọ́n mi gbọ́n
personally. Ó dàbí ẹ ṣe sọ
Ẹ ra sà. Yes, sir. Mr. Fash, Mr. Fashugba.
Yes, sir.
Ẹ jẹ́ ká bá bàbá sọ̀rọ̀. Bàbá.
DPO Mr. Salisu Salifu, ẹ pẹ̀lẹ́. Ìjàmbá iná ni ó sọ yín dà báyìí, àbí?
Ní kò sí ìjàmbá, mo ṣe ń bẹ̀rẹ̀ ọmọ kó a ṣe ń bẹ̀rẹ̀ ni.
Ṣẹ́gun ẹ̀ mò ń gbọ́ yín, bàbá.
Ọmọ kó ṣe ń bẹ̀rẹ̀ jọ wá wá lọ́wọ́ yìí.
Ṣé ẹ mọ̀ wọ́n?
Àmọ́ daddy wa náà jẹ́
Ẹ dúró báyìí, ẹ dúró báyìí kẹ́ lè bá a sọ̀rọ̀ nípa wọn dáadáa.
Ọmọ mi ni.
Ok.
Daddy wa ṣe ní kọ́.
Wallahi, okay. I will help you out because it's my community, so I need to.
Ó yá, ẹ máa abẹ́kẹ́ sọ fún wa.
Actually, nǹkan tó ń sọ, àwọn sọ nípa story ayé wọn pé òun ló gbé wọn débẹ̀ táwọn fi wà ní position táwọn wà yìí.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Mo sọ ọ̀dà pàtó lórí.
Ẹ máa sọ fún wa tó ń sọ.
Let me do it. Like wọ́n ní pé àwọn ń sùn, pé wọ́n ní kanta pẹ̀lú yẹn.
Wọ́n bá àwọn àtẹ̀yìn kan jọ ń jà.
Kanta, so ẹni ọ̀hún dẹ̀ ń sùn, so ẹni yẹn kàn
Ok, wọ́n sùn sínú ilé àbí?
Wọ́n sùn sínú ilé wọn.
No, afọ sí ọ̀sà.
Like
Kí ni wọ́n sọ?
Like actually, wọ́n ní pé àwọn pẹ̀lẹ́ ni ẹ̀ pé wọ́n lọ sọ́sà, pé wọ́n ní kanta pẹ̀lú pé bí wọ́n fẹ́ pẹ̀já, so àwọn á sùn. Táìmù táwọn wá lọ sí ọ̀sà ni ẹni wá ní òrùpẹ́ náà, wọ́n wá lọ́wọ́ kàn da petrol sí ilé wọn tí Ó dáná sun ilé wọn, ó dẹ̀ sá lọ, ó dáná sun pé wọ́n jọ ní kanta pé ọ̀rọ̀ ẹja wọn náà wà pé so ó dẹ̀ sá lọ, so kò tó fà á táwọn ọmọ position.
Ó dáná sun ilé wọn. Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé lọ́jọ́ yẹn?
Àti mẹ́jọ.
Gbogbo àwọn èèyàn yòókù tẹ́ wá jọ wà nínú ilé lọ́jọ́ yẹn kọ́?
Wọ́n sá wọ̀ mí.
Ok, wọ́n sá wọ inú omi.
Àwọn sá wọ inú omi.
Ṣùgbọ́n torí pé ẹ̀yin wà lójú oorun.
Àwọn jẹ́ àgbàlagbà tó pé táwọn ò lè.
Sáré.
Ó fẹ́ kọjá bí máa bọ̀.
Ó máa gba bẹ̀rẹ̀.
Ṣé bẹ́ẹ̀ máa gbà?
Ẹ máa gbà.
Pẹ̀lẹ́. Kíní ò ní jẹ́ kó lọ. Ok, àánú ẹ̀ ló ń ṣe mí. Ok, so àwọn yẹn sá wọnú omi, ṣùgbọ́n torí pé ẹ̀yin ń sùn lọ́wọ́, iná yẹn bá yín bẹ̀. Báwo lẹ ṣe wá ṣe tẹ́ fi escape? Báwo lẹ ṣe lọ́ fi wá?
Lẹ́mi bẹ́ẹ̀ ìgbọ̀nra mi. Wọ́n ní bí àwọn ṣe ń jẹ̀rora inú ẹ̀, àwọn pariwo, àwọn tó sá wọnú omi, àwọn tó àwọn ará àdúgbò wa jáde sáwọn. Wọ́n fi help àwọn tí wọ́n fi gbé wọn táwọn fi. Níbi ọ́. Wọ́n ní as in normal pé táwọn bá bẹ́ wọnú omi pẹ̀lú bí ọkùnrin pé kí ní ìṣẹ̀lẹ̀, àwọn lè kú because àwọn ti dàgbà, pé omi òun jẹ́ ìrora. So wọ́n dẹ̀ wá pé wọ́n máa bẹ́ sínú omi, ó máa rí sọ́nà.
Ó ti tọ́dún mélòó báyìí tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Ọdún 11
Ọdún 11 rèé. Ọdún 11 sẹ́yìn. Iṣẹ́ wo lẹ wá ń ṣe láti ìgbà yẹn dàsìkò yìí?
Ìgbà yẹn mo lọ pẹja, mo ń pẹja ni.
Nísìnyí ńkọ́, iṣẹ́ wo lẹ ń ṣe báyìí?
Mi ò ṣiṣẹ́ kankan, mo ń tẹ̀lé ni.
Iṣẹ́ Nígbà tán ilé yín wá jóná gbà yẹn, ṣé ti wá kọ́lé míì àbí báwo? Ok, ilé yín rèé. Ṣé ilé tán dáná sun gbà yẹn náà rèé? Ìgbà yẹn omi ní gbogbo ibí kó tó di pé wọ́n fi ilẹ̀ báyìí. Ó dáa. Bàbá, gbà. So kí
Nɛ̌ mi ɖó ná ɖɔ ná mɛ ɖě bɛ yi ɔ́ lɔ mi lɛ kí lẹ̀ ní láti sọ.
Iléeṣẹ́ tẹlifíṣàn kan láti wá, Yorùbá Gidi TV.
Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ràn wọ́n lọ́wọ́ yìí pé ẹ mọ̀ wọ́n rí, tẹ help wọn, tẹ fún wọn lówó yìí, pé Ọlọ́run á máa bless TV yín, TV station yìí.
Ọmọ ọdún mélòó ni yín báyìí?
Kò ní mi lòlẹ̀.
Di 70 years.
Kò ní mi gà mí do, kò ní mi gà mí do.
Kanwiyawo. Kanwiyawo means, let me, Kanwi.
One Nine.
90. Kanwiyawo.
Okay.
90.
Wọ́n ti wọ 90 years old.
Yes.
Wọ́n ti wọ bẹ̀.
Okay. Wow. Ah, ọmọ 90 ọdún ni wọ́n. 90, 90 years old ni yín. Ṣé ẹ l'account number? Ẹ ní account tá a lè máa fowó sí?
Ẹ yẹ ká àwọn èèyàn tó máa bí baálẹ̀.
Wọ́n ní àwọn èèyàn
Ok, èmi á rí, màá rí baálẹ̀ tá a bá ti ń lọ. Á bá wọn sọ̀rọ̀ nípa yín. So A ò mọ̀gbà tá tí pípadà wa máa jẹ́ ǹbá ní kó pàdé. Ṣé a máa bá yín bí?
Ilé ẹ̀ ilé ẹ̀.
Ok, àjọ lọ sọ́dọ̀ baálẹ̀, a lè jọ sọ̀rọ̀ nípa
Mi kì í jáde. Mi kì í jáde.
Ẹ kì í jáde, àbá yín tá a bá ti ń bọ̀ ṣẹ́gbọ́. Thank you.
Ọlọ́run bá ṣe o.
Èrò ọkàn wa ni pé irú bàbá àgbàlagbà yìí, ọmọ 90 ọdún tí wọn ò lè ṣiṣẹ́ kankan, pé ká ṣètò bá ó ṣe fi wọ́n sí ara àwọn tá à ń fún ní owó lóṣooṣù. Ìyẹn ni èròǹgbà wa tá a ṣe ń béèrè fún àkáǹtì tá a mọ̀ fowó wọn sí. Ẹ máa bá wa ká lọ nínú ìrìn àjò yìí láti wo kí làwọn èèyàn ń dojúkọ lágbègbè Makoko. Ta ni? Busy gan, seriously báyìí ṣùgbọ́n later. Gbà.
Don't worry. Let's go. Don't worry. Don't worry.
Ẹ pa kámẹ́rà yẹn náà.
Children, how are you? How are you?
Fine.
What's your name? What's your name? Fine. Fine.
Àwọn bàbá lábúlé.
Yeah. Yes, ma. Yes, ma.
Ká máa torí omi yẹn, ṣé ó yẹ ká gbé nǹkan dání?
Ká gbé.
Ṣé ó yẹ ká gbé nǹkan dání?
Àbí? Ok. Ok, pé ṣé ká kó gbogbo ẹ̀ sọ́dọ̀ baálẹ̀ àbí?
Ń gbé àbá gbé àwọn èrò yẹn dání.
Ọ̀dọ̀ baálẹ̀ la máa kó sí. À lè
Àwọn tó rí omi yẹn ń
Ẹ wọ́n á sọ fún wọn, wọ́n á wá síta.
Fún wọn, sọ fún wọn, wọ́n á wá gbà mẹ́.
Ẹ̀yin ni ká ẹ lead wa. Àwọn ọkùnrin wọ̀nyí ni àwọn yóò mú wa lọ sórí omi. Láti ibi omi tó dúdú burúkú wọ̀nyí, àwọn á mú wa lọ síbi tí omi tún ti funfun díẹ̀, tí ìdọ̀tí tí ń bẹ nínú omi ò pọ̀ tó ti bí yìí. Ha! Òórùn yẹn pọ̀ jù. Ńṣe ni òórùn náà ń gbá dọ́dọ̀ mi. Ṣùgbọ́n àkíyèsí mi ni pé Àwọn arákùnrin yìí wọn ò ní mọ̀ lára òórùn tèmi ń ní.
Ó máa tẹ̀lé lọ, kò sí problem. Tó máa ti lọ tó yẹ kí. Àwọn wà ókè pé ṣe rí ẹ̀yin láti ọkọ̀ méjì lè máa gbé tó máa ọkọ̀ tó ní tì ẹ̀yin gbọ́dọ̀ wà ní ẹ̀kọ́ bí mo mọ bí ẹ ṣe bí kámẹ́rà ṣe máa sùn kámẹ́rà ọwọ́ yín ló kù sí pẹ́pẹ́ ìgbọ́kọ̀ kan náà bọ̀ káwọn náà wà lẹ́bọ̀ ó gbọ́dọ̀ wà wájú. Ó gbọ́dọ̀ wà wájú.
Ṣùgbọ́n mo rántẹlẹ̀ jẹ́jẹ́, mo gbé ẹsẹ̀ mi wọnú ọpọ́n omi, ìyẹn ọkọ̀ ojú omi kékeré yìí. Mo wo àwọn ọkọ̀ ojú omi lọ rẹpẹtẹ. Àyà mi fẹ́ máa já pé, Kúnlé, ìrìn tó fẹ́ rìn yìí, èèyàn ṣáà ṣọ́ra o. Bẹ́ẹ̀ ni mo ń fi ọkàn kan gbàdúrà. Ara ń wọlé sínú ọkọ̀ ojú omi.
Ee pọ̀ ee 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 de àwọn ọ̀sẹ̀ yé máa kí tọmọ má kun yẹn yé máa kí tọmọ. Yé máa kí tọmọ. Nígbà má kun bónú ẹ̀ wọ́n bónú ẹ̀. Ee ee ee. Yé máa kí tọmọ kun tẹ́tẹ́ má kun má kun tẹ́tẹ́ nìmọ̀.
Yes, èmi ni coach àwọn Chelsea ní àgọ́ Èkó.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ó máa balance dáadáa.
Mi no gombo jẹ́ ìdúrà mi yà. Ee kọ́nùkọ́n tó kun ayé ẹ̀dẹ̀kùn. Ìyàwó ẹ̀dẹ̀kùn ẹ̀dẹ̀kùn.
Nǹkan kàyéfì àkọ́kọ́ tó ṣe mí bí mo ṣe dé etí odò náà ó ní wípé mo rí i pé ṣe lodò ọ̀hún dúdú. Odò dúdú lọ. Irú omi wo rèé? Omi dúdú lórílẹ̀‐èdè yìí náà, báwo lèyí ṣe jẹ́? Lọ́gán ni mo rántí wípé ìdọ̀tí àti ẹ̀gbin ló yí wọn po, tàbí ká sọ pé kìkìdá ẹ̀gbin, kìkìdá ìdọ̀tí níbi wọ́n ń gbé ní Makoko.
General hospital tó wà lágbàá, so we are going there, so àmọ́ ibẹ̀ yẹn la fẹ́ gbà.
General hospital ilé ìwòsàn.
tó wà Like wọ́n ṣe general bẹ́ẹ̀ o, tó wà the main hospital tó wà lágbàá.
Okay. Àwọn wo ló jẹ̀bi ọ̀rọ̀? Ṣèjọba ni? Ṣáwọn olùgbé Makoko ni? Kí ló fà á tí ìdọ̀tí fi pọ̀ tó yìí? Ewu ń bẹ lóko Alóńgẹ́ o. Ẹ máa bá wa rìnrìn àjò bọ̀.
Ẹ̀mí àgbọ̀n gbogbo, ẹ̀mí àgbọ̀n gbogbo.
Èmi náà understand.
Mọ́mì, kí lẹ̀ ń tà? Kí lẹ̀ ń tà, mọ́mì?
Ọtí, ọtí.
Otí. Tíì.
Ọtí, spaghetti.
Spaghetti. Ẹ̀hẹ́n. Àti bread àbí? Ṣáàtì bread. Ṣáájé ń wá. Ṣáájé ń wá. Ọpẹ́ ní f'Olúwa. Ẹ kú jókòó ma. Yes ma. How are you? Ah, Tòtòrò sì lè yọ síta yìí.
Ẹ jẹ́ kí n mú yín yí gbogbo agbègbè yìí ká látàgbègbè kan ságbègbè míì lórí omi dúdú yìí náà ni o. Ẹ wo ipò tí wọ́n wà. Orí agbami la wà yìí.
Kí ló sọ?
Àwọn ní kan.
Wọ́n ní ká má lo kámẹ́rà. Ẹ títí mo ṣe lè ya ẹ̀yin àbí?
Ẹ máa rí kíní ẹ̀, ẹ máa rí pé center Makoko, Yaba, Lagos. So everything tó máa ṣe kó wà lórí fídíò, so like ó ní jẹ́ pé before ká tó wá tẹ́lẹ̀, ó yẹ ká ti inform pé à ń bọ̀, so àwọn máa mọ̀. Mo ti lẹ́yìn tí aláìsọ tẹ́lẹ̀ ní pé ká
Wọlé, okay.
Màá bá wọn sọ̀rọ̀ sí i. So màá explain nǹkan tá a
So hospital níbí báyìí àbí? Ó yẹ ẹ lọ sọ fún wọn, tẹ́ bá ṣe tán kẹ́ wá padà jábọ̀ fún wa wọlé.
Kí ni àwọn tó wà ní charge.
Ok, àwọn tó wà ní charge number yìí. Oh, that's good. Ẹ ra sa. Yes sir.
Ẹ má ra sà.
Ẹ ra sa. Ok, ká bọ́lẹ̀. Okay. Ọkọ̀ eléyìí ti ń sá lọ.
No, ẹ jókòó, jókòó.
Jókòó, jókòó.
Ok.
Jókòó, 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 jókòó.
Ẹ máa wọ̀.
So, ẹ bá wọn sọ̀rọ̀ náà.
Ká má parẹ́ ẹ̀rù báyìí o.
Ṣùgbọ́n níbí wọn kì í lo jacket, ṣùgbọ́n wọ́n fi mí lọ́kàn balẹ̀ pé kò ní sí ṣòro, wípé àwọn èèyàn yí mi ká, kí n fọkàn balẹ̀ bí mi ò mọ̀ wẹ̀, pé àwọn mọ̀ wẹ̀.
Mo ṣe pé a kì í lo jacket. A máa ń lo jacket, but just that this place is not that deep. Ètò ẹ̀ náà kì í lo jacket, but there's a place that they used to take jetty bí pé tí wọ́n fẹ́ travel lọ sí Benin Republic àbí Badagry, ibi kan wà ó súnmọ́ Third Mainland Bridge yẹn, a ṣe máa gba ọgbọ́n ọbẹ̀ ṣe máa rí ibi tí jetty yẹn wà. So ibẹ̀ tó bá fẹ́ travel, wọ́n máa wọ Jacket because it's hours journey, so
jacket. Very dangerous.
Ó dẹ̀ dangerous.
Kí ló dé tí omi yìí dúdú báyìí?
Okay, the reason why is that it's polluted.
Ẹ sọ Yorùbá.
Okay. Yorùbá mi ò ní So àwọn ìdẹ̀tí ti wọnú ẹ̀, so because wọ́n tọ̀ sínú ẹ̀, wọ́n yàgbẹ́ sínú ẹ̀, so and then kò sí ìmọ́tótó bíi pé like tá bá ti gbálẹ̀ tán, inú ẹ̀ náà là ń dà sí.
Ẹ má worry.
It's not like pé ibi tán ti máa da nǹkan.
Òun náà ni dustbin.
Dustbin.
Òun ni toilet. Òun ni ilé ìwẹ̀.
Òun náà la ti máa ṣe, òun la fi ṣe swimming pool táwa ń bí.
So that is it. Tí òjò bá rọ̀ ńsìn, ẹ máa rí bí àwọn ọmọdé ṣe máa bẹ̀rẹ̀ sí máa fò sílẹ̀ and there's not kò sí àìsàn kankan nínú ẹ̀.
Kò ń fi nǹkan kan ṣe wọ́n.
Kò sí àìsàn kankan nínú ẹ̀.
Omi á kó sí wọn lẹ́nu tó bá ń wẹ̀ o.
Yeah, kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Tó máa ṣe wọ́n. Ó ti bá wọn lára mu.
Ṣóun ló fà á tí omi yẹn fi ń rùn?
Ó fi ń rùn. Okay. Ẹ mọ̀, wọ́n ní like the same thing, like ẹ bá ti dé abattoir ńsìn, ẹ máa rí pé àwọn òórùn kan wà bẹ̀, but àwọn èèyàn tó ń ṣiṣẹ́ níbẹ̀ kò ní máa rùn sí wọn. So àwa ti gbé bíbá yìí tẹ́ pé to the extent like pé òórùn yẹn gan sef, a ní mọ̀ bóyá ó rùn àbí kò rùn.
The aroma tó dùn lórí.
So that is it.
Wọ́n ti bá wọn sọ̀rọ̀ sí.
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, má bínú. So àwọn ẹ máa ń ní ilé ìwẹ̀ rí báyìí àbí?
Yeah.
Ibi tó máa ti ń yàgbẹ́, ibi tó máa ti ń
Ilé ìwẹ̀ ni.
Eléyìí tẹ̀ eléyìí tẹ̀ túṣì díẹ̀.
Toilet Ó túṣ.
Ó túṣì díẹ̀.
Eléyìí túṣì.
Packaging wà ńbẹ̀.
Package wà níbẹ̀. Àwọn kan wà lẹ́ pé it's an open space.
Space.
Ìwé pé ẹ kàn máa ibi tó ti ń yàgbẹ́ níbẹ̀, ẹ máa rí pé wọ́n máa drop by.
As in, mi gbọ́ ìgbẹ́ ọmọ àdúrà.
Ó máa drop, ó máa drop everything, ó máa drop sínú.
Sínú
Eléyìí wọ́n sì package ẹ̀, wọ́n cover àwọn ọmọ tí
Ok, tó bá fẹ́ wẹ̀ ńsìn, omi wo ló máa fi wẹ̀?
Okay, Ẹ ṣáà rí ẹ wò.
Wọ́n máa lọ pọn omi. A máa gba ibi tó máa ti lọ pọn
Wọ́n máa lọ ra omi yẹn wá.
Wọ́n máa lọ ra omi because borehole wà ní around community, everywhere, almost everywhere ló wà. So wọ́n dẹ̀ máa, because mostly àwọn baálẹ̀ kan wà tẹ́ pé wọ́n ní like wọ́n wà capable díẹ̀, so wọ́n wá gbé borehole sí.
So wọ́n wá fi ń ta omi fún àwọn community. So nǹkan tó ń ṣe ń sìn. So mo ti bá wọn sọ̀rọ̀ nípa nǹkan tó wá ṣe. So wọ́n wá ní.
The reason why tó fi ń sọ bẹ́ẹ̀ ni pé this community like this, èèyàn púpọ̀, I mean NGO púpọ̀ máa wá sí community. Even a day báyìí, NGO tó máa wá sí community ó máa tó 20, 30.
That's good.
And then they will you say that's tó máa wá, like wọ́n máa kún capture nǹkan táwọn fẹ́.
Wọn ò ní fi nǹkan kan lẹ̀.
No, Nǹkan tó máa mú wá ní pé bóyá rice, aṣọ, bóyá indomie pack kan, stuff like that.
Wọ́n ò gbọ́ ẹ̀bùn wá.
And then community yìí, a nílò nǹkan tó jù bẹ́ẹ̀ lọ. So that is why, and sometimes kò tẹ̀ ní tó gbogbo wọn. So even that is why tó máa àti pé coincidentally wọ́n máa rí fídíò wọn lórí TV. Wọ́n á ní pé, ah, àwa rèé pé, ah, kí ni àwọn ènìyàn sọ lórí wa yìí, pé àwa very poor gan, pé àti àkínró oúnjẹ jẹ, stuff like that. So wọ́n like to them.
Tí kò dẹ̀ burú tó bí wọ́n ṣe ń gbé e.
Yes, because
Kì í ṣe pé ìyà yẹn ń jà àwọn èèyàn bẹ́ẹ̀.
Yes, kò dẹ̀ ṣe pé àwọn gan ló fún wọn lóúnjẹ kan tó ń jẹun everyday. So wọ́n bọ́ra wọn ni, kò ní pé àwọn ló ń bọ́ wọn. So bóyá máa print image wọn ní orí TV kò kí ń
Kò dáa, kò dáa rárá.
Nǹkan tó ń try láti sọ wípé
Yes, sir. Yes, sir. Okay, French. Ah, qu'est-ce que de français.
Ndene la mi do gbogbo. So mi le na do.
Lọ́gán tá a débí ni wọ́n jẹ́ ó di mímọ̀ fún wa pé ilé ìwòsàn tí wọ́n ń lò ní Makoko rèé o, General Hospital. Lóòótọ́, mo ní ẹ jẹ́ n bọ́lẹ̀ kí n wòran wò. Ìgbà tá a débẹ̀, ǹjẹ́ ká bá ẹni tí wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́ bí alámòjútó ilé ìwòsàn, dókítà ọ̀hún, ká bá sọ̀rọ̀, kò gbọ́ Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ ni Yorùbá wa ò yé. A nílò láti wá ògbufọ̀ tí yóò máa túmọ̀ ní tá a bá sọ fún wọn.
So nǹkan tó ń sọ wípé wọ́n ní àwọn tó máa ń bímọ kò sí kankan rárá ní bíbá yìí sí. So wọ́n ti lọ. So àwọn mú ní ọ̀gá wọn sì kò sí around. So tó bá ní help kan tó jẹ́ pé ẹ fẹ́ ṣe fún wọn, wọ́n ti lè ra àwọn materials tó máa ń lò fún àwọn treatment tó máa fi ń ṣe fún àwọn èèyàn. So ẹ lè ṣe fún wọn. So àwọn máa ránṣẹ́ sí àwọn ọ̀gá wọn pé àwọn báyìí báyìí wọ́n wá síbí, wọ́n wá ṣe nǹkan báyìí síbí. So nǹkan tó ń try láti sọ.
Then ṣé a lè gba contact yín so that a jọ sọ̀rọ̀ subsequently, táwọn nǹkan bá wà tá a bá ń bá yín sọ̀rọ̀? Àwọn táwa máa ń ṣe rèé, tá a bá lọ sáwọn ibì kan tó bá ní ìpèníjà ńbẹ̀, irú àwọn agbègbè tó jẹ́ pé a ti rí pé àwọn tó ń ṣàìsàn, tó ní ìṣòro àìsàn kan wà ńbẹ̀, a kì í kàn déédéé fún wọn lówó. A máa ń fún wọn lówó based on tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́ òun ni, tàbí challenge tá a mọ̀ pé ẹnìkan ní. Ẹni nígbà tá à ń bọ̀ sìn, a rí pé ẹni yẹn ó nílò owó yẹn la ṣe fún un, nítorí pé tá a bá kúrò níbí tán, Tá a fi owó sílẹ̀ láì ṣe pé àwọn kan wà níbi tí a fẹ́ fún, a lè wá rí míì lójú ọ̀nà, a ní lè fún mọ́ torí a ti fi gbogbo nǹkan tí. So a máa ń fẹ́ tán ìṣòro téèyàn ò lérò, ẹni tí ò lérò pé òun lè rí ojútùú sí ìṣòro yẹn lásìkò yẹn, ìyẹn la máa ń fẹ́ tán.
Ó
Ó wá jẹ́ mọ̀ pé kò sáàyè láti ya fídíò agbègbè yẹn nítorí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹ̀ sẹ́yìn. A ní kò burú. Nígbẹ̀yìngbẹ́yín, wọ́n ní kò séèyàn kankan nílé ìwòsàn tó ń gbàtọ́jú lọ́wọ́, bẹ́ẹ̀ ni ò sẹ́nikẹ́ni tó nílò ìrànlọ́wọ́ lásìkò yìí. Ṣùgbọ́n ohun tá a bá ní, a lè fún àwọn méjì tí wọ́n wà lórí ibùsùn nílé ìwòsàn. Ìdí nìyí tá a fi wò pé ká fún wọn ní nǹkan kan. A fún wọn ní ẹgbẹ̀rún márùn-ún márùn-ún náírà. Àwọn méjèèjì ó jẹ́ ẹgbẹ̀rún 10 la bá kúrò ńbẹ̀.
Bí ìwọ lọ wọnú ọkọ̀.
Ẹ bá wa fún àwọn patient méjèèjì ní owó kékeré yìí. Bóyá àwọn lóòótọ́ ẹni kò sí nǹkan kan pàtó tẹ́ ẹ ní pé wọ́n nílò báyìí ná. Títí ìgbà míì tá a bá padà wá, ẹ bá wa fún wọn ní 5,000 naira. So owó méjèèjì ẹ lè ká, ó jẹ́ 5,000 naira. So nítorí pé ẹ ṣé. Nítorí pé ìlànà ni pé a ò gbọdọ̀ wọlé pẹ̀lú kámẹ́rà. Ìdí nìyẹn tá a ṣe pinnu pé ká fún ẹni tó jẹ́ dókítà ní ibí yìí ní owó yẹn. Àwọn méjì ni wọ́n wà nínú ilé, wọ́n dẹ̀ ń sùn lọ́wọ́. A ní ká má jí wọn, so kí wọ́n kàn bá wa fún wọn lówó kékeré yẹn, kí wọ́n kàn fi yẹn sí ọwọ́ títí ìgbà míì tá a padà wá sí agbègbè Makoko yìí.
Wọ́n ní wọ́n tó.
Okay, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀gbọ́n, ẹ̀yin ni ẹ kọ́kọ́ wọlé.
Wọ́n lọ bọ̀ oúnjẹ ibà ẹnu. Ibà bọ̀ òun lọ pọ́n ìbọn pọ́n. A sì gbé abẹ́rẹ́ bẹ́ẹ̀. Ẹ àṣẹ òun lọ ẹdùn ẹdùn.
Àárín lẹ máa gbẹ́sẹ̀ sí o.
Àárín.
Ẹ̀hẹ́n.
Wọ́n ti bá a change ọkọ̀.
Ẹ wá máa sún sẹ́yìn, ẹ máa sún sẹ́yìn. Ẹ shift sẹ́yìn.
Bẹ́ẹ̀ yóò pa ángẹ́lọ̀
Ẹ kàn shift sẹ́yìn náà, dákun, tí ò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ ò bá lọ́nà ẹ máa nà ẹdùn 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 ẹ di kíní mú.
Òun lọ́kẹ́, òun lọ́kẹ́, Samuel, ẹ̀mí náà òun lọ́kẹ́.
Ẹ̀yin lẹ ń push wa, ẹ̀yin lẹ ń push wa.
Ok.
Jésù Olúwa. Má dì mọ́, dì mọ́. Dìrẹ̀ mú.
Ẹ máa sọ ẹ máa
Ẹ jókòó, ẹ jókòó. Ṣé ń jókòó?
Ẹ. Ṣùgbọ́n a máa ṣe o. Ẹ amúndàgbà ju adike yà ọkùnrin.
Joshua. Ẹ nà èmi wà òkè, ẹ má fọ́. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Àwọn ẹ̀yin lẹ tí ọkọ̀ sẹ́yìn lẹ́ẹ̀kan yẹn.
Ṣé mo pé mi tọkọ̀ ni?
So because of population.
Yorùbá yẹn dáa, Yorùbá yẹn dáa gan.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Nítorí population tó wà ní Makoko. Ilé àbí normal house báyìí. Kò tó wọn. Ìjọ yẹn máa tẹ máa tẹ pé àwọn kan bá story building.
Wọ́n kọ́ story building.
Wọ́n kọ́ story.
Òótọ́ ní ilé alájà méjì lélẹ́yìí o.
Ẹ máa rí most of two story building níbí.
Ṣé wọ́n ń ra space náà kọ́lé sí báyìí náà, ìyẹn máa ń ra lẹ̀ bí ni?
Most of them, wọ́n jogún ẹ̀.
Wọ́n jogún ẹ̀ ni. Tí space kan wá wà tẹ́nìkan máa wò pé òun náà fẹ́ kọ́lé tó.
Wọ́n máa
Ó máa ra ni. Lọ́wọ́ ta ni? Lọ́wọ́ ta ni? Ta ló máa
Àwọn tó ń níbẹ̀.
Ẹni tí space bá wà.
Bá wà irú space yẹn wọ́n gbé à òun fẹ́ kọ́lé kan síbí báyìí.
Bí iṣẹ́ yìí.
Ká léèyàn kan.
No, ká ló
Ẹ tí ẹni ò bá jẹ́ family ibẹ̀ yẹn, wọ́n lè ṣe agreement ẹ pé ó lè sanwó kan.
Wọ́n á wá rà, wọ́n á tà á fún un.
Bí eléyìí báyìí, bí báyìí.
Bí irú space yìí báyìí.
Space yìí báyìí. Àwọn tó ń níbí.
Lọ́ máa Lọ́ máa
Lọ́ máa tà á fún un.
But most times,
Most time wọn kì í ta. Tó yẹ pé àwọn náà ń bímọ. So ibi táwọn.
Okay.
Hey, àwọn kan àmọ́ àwọn kan kan àmọ́ àwọn wà nílẹ̀ náà. Àwọn wà nílẹ̀ náà.
Ẹ́ Kò bá wa wí.
Gbọ́n ní gbọ́n nínú Mo ń bá a sọ̀rọ̀ ní.
Okay.
Má lọ jẹ́ kí ọkọ̀ ẹ̀yà gbọ́n ní gbọ́n ní.
Wọ́n ti rí alájà méjì. Ní ara fi.
Ṣé mosque lélẹ̀?
Ṣé
Tí mo ń wo lẹ́yìn yìí.
Ṣé wọ́n yá o, màmá? Níbo ni wọ́n ti wá ń rí yẹ̀pẹ̀ tán wá ń?
Ok, èpè tán wọ́n máa ń lọ sí inú àgbà omi bíi sí yẹn.
Okay.
So wọ́n máa lọ ń wo.
Àti sawdust. Okay, sawdust náà ní.
Sawdust àwọn ibi èbúté mẹ́ta rẹ̀ ìgbà wọn ti máa lọ. Wọ́n ń súnmọ́ wa àti débi ẹ̀ náà wọ́n ń súnmọ́ wa ní.
Okay.
Àwọn alágbo náà wà níbí báyìí, àwọn alágbo ọmọ.
Àwọn alájọ náà wà. A ní àwọn púpọ̀ níbí. A tún ní àwọn supermarket.
Ilé alájà lélẹ̀ rẹ̀.
Supermarket.
Ẹ̀ ó wà níta ẹ̀.
Upstairs. Upstairs lélẹ̀.
Ẹ̀ upstairs lélẹ̀.
Wow.
So because of space wọn ráyè, so wọ́n láti.
Ṣé àwọn igi tó dẹ̀ fi mú àwọn kìíní lábẹ́ ó strong dáadáa?
Ẹ ó strong.
Akọ igi ló máa jẹ́.
Most of àwọn ilé kan wà níbi pé wọ́n ti wà níbí láyé láti jọ. Wọ́n sì wà bọ́yé. Wọ́n ti wà tó wọ́n ti wà strong.
Ṣe.
Èèyàn gbọ́dọ̀ ọkọ̀ méjì ò gbọ́dọ̀ kọlu wọn lọ.
Ah, ọjà lélẹ́yìí o.
Oh, wọ́n ń tajà.
Wow.
Ń kiri ọjà lónìí yẹn o. Wow, ṣọ́ọ̀pù rẹ̀ o, boutique.
A ní àwọn boutique tó pọ̀ ní. Báwọn náà níbẹ̀ náà a máa nà bọ̀ ní òun.
Okay. Wọ́n ní kò sí nǹkan tá a máa wá lọ sórí ilẹ̀ tá à ní rí lórí omi.
Ẹ wo àwọn wig. A ní àwọn wig tó pọ̀.
Ee, braid oríṣiríṣi.
Ó dẹ̀ fine.
Fáwọn obìnrin. Rárá o, èyí pẹ̀lẹ́. Wọ́n ń ta indomie, ó ń ta.
That is why tẹ́ pé most of them pé wọ́n tún fẹ́ pé àwọn fẹ́ padà sí.
Ẹ kọ́ ara jẹ́ mà. Kí lẹ̀ ń tà?
Wọ́n ń ta ọbẹ̀.
Ọbẹ̀.
Èló lọ́bẹ̀?
Ohun ìyanu kan ni pé wọ́n máa ń tajà láàárín ara wọn, wọ́n ń kiri ọjà káàkiri, kódà wọ́n á máa pàtẹ lórí omi.
Kọ̀ fún yín ni.
Òkè pé alódi ayé ńdó yọ̀rọ̀ lójú wa. Mo gbowó gbà tí mo gbowó nísìnyí, mo pé mo fẹ́ tajà.
Thanks for being hardworking.
Ah, mineral tútù rèé o.
Mineral tútù rẹ̀.
Snacks wa. Àwọn snacks kan, àwa pe snacks kan ní pâté.
Pâté.
Ẹ oṣù máa rí mi.
Pâté la pa pâté.
Tí ọkọ̀ ta wọ́ ọ̀sẹ̀.
Okay.
Ok, ibi tó ti máa ń ṣọkọ̀.
Amamọ̀, alọ́ ngòdì wà mọ̀ wà sí àná yẹn.
Go slow ti mọ́kọ̀ o. Ah, onígbàbẹ. Ìjọ ọmọ yìí.
Nígbọ̀n fún mi.
So, I need àwọn traffic kìíní bí báyìí tó máa control ẹ̀.
Ẹsẹ̀ òpè jìnnà.
Ọkọ̀ àwọn ọkọ̀ kan máa ń wọ̀ yìí.
Ibi tí wọ́n ti ń ṣọkọ̀ ojú omi yẹn rèé o.
Wọ́n ní ibi púpọ̀ tó máa ti ń ṣe.
Okay.
Lọ bá ṣe ń lọ ṣe níwájú.
Ah, Èmi tó ń bọ̀, màmá dẹ̀ ti ń sá fún kámẹ́rà.
Wọ́n dẹ̀ ru tí ń bà wá ni.
Ó dà kí màmá ò fẹ́ rí kámẹ́rà.
Ru tí ń bà wá ni.
Ah. Màmá mi, gbé sójú yín, mọ́mì.
Ṣáájú ń wọgbá màmá.
Ẹ̀sùn mọ́ wọn. Mi ò gbé sójú yín, mi gbé sójú yín.
Ẹ bá mi gbà.
Ẹ ṣé o.
Yes ma.
Ẹ ṣé.
Ọwọ́ á máa yá o.
O, àmín o.
Ajé àwọ̀gbá.
Àmín o.
No, ẹ̀mí rẹ̀ ní sí ìjà mẹ́rin lọ. Wọ́n ní kí la wá ṣe, wọ́n ní àwọn èèyàn wa ni pé wọ́n wá láti wá ràn ìlú wọn lọ́wọ́. Pé ó dáa kí ẹ ṣe.
Àwọn ń gbàdúrà pé.
Àmín o.
Àmín.
Ee kọ́nùkọ̀ ẹ̀ ń gbọ́.
Sawdust kọ́ lélẹ́yìn.
Sawdust fún wọn, so àwọn máa ń tà ní 300 300.
Ẹ wo bínú àwọn ọmọ kéékèèké wọ̀nyí ṣe ń dùn ṣẹ̀ṣẹ̀. Ẹ wo bí wọ́n ti ń wò tìyanu tìyanu. Níbo lọ̀rọ̀ ètò ẹ̀kọ́ dé dúró gan-an lára àwọn ọmọ wọ̀nyí? Ẹ máa wòye ọ̀rọ̀ bọ̀.
Ẹ pé mo sọ̀rọ̀ kan tẹ́lẹ̀, mo ní ẹni pé bẹ́ẹ̀ fún wọn lówó sí, ó yà wọ́n lẹ́nu pé kí ló ṣẹlẹ̀, because it's unlike them pé tí anybody bá wá hàn kí fún wọn lówó bẹ́ẹ̀. Wọ́n sì nǹkan tó máa ń fún wọn ni pé wọ́n máa kó oúnjẹ síbi kan, nǹkan tí ó yẹ kó wọ́n á pín fún wọn.
Àwọn bí oúnjẹ, wọ́n máa fún wọn lóúnjẹ. Tí wọn kì í
Wọ́n fẹ́ fún wọn lówó.
Ee, máa mọ omi òun wọn, máa gún mọ̀ wọn ẹnu rẹ̀.
Èmi lèmi ń gbádùn jù. Nǹkan tèmi ti ń rí, ẹ̀yin ò ń rí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, lọ́ní bọ́lé bẹ́ẹ̀ ká jẹ.
Wọ́n ní kẹ́
Àwọn olóúnjẹ ni.
Wọ́n ṣe fẹ́ tàn ni.
Irọ́, nǹkan tó bá ti tán yẹn.
Ṣọwọ́ ń yá màmá o.
Ah, mi understand.
Àwọn ẹ̀bẹ̀ yìí. Má bọ̀ wọn ní gbónúgbónú, amúlọ̀gbà sílẹ̀ ní ìwà àyíjẹ́.
Ẹ jẹ́ pọ́nú kan bò.
Gbọ́nì gbọ́nì, ẹ àmì àfọ̀nù rẹ̀. Ẹ̀jẹ̀ bá jẹ bá jẹ. Ee, àfọ̀nù. Yálà, ṣé ti lóko lò?
Ẹ̀dọ̀, ọkọ̀ tí wàá bá yín.
Ọmọ kékeré ló ń sọkọ̀ ẹ̀já.
Ẹ máa wórí yín o.
Kẹ̀hún díẹ̀, kẹ̀hún díẹ̀, má ní kí òun wà wà. Àwọn ọkọ̀ ńlá ńlá yìí sì wọ́n máa ń mú wọn lọ ẹja so ní sí àwọn bíi àwọn ẹ̀kẹ́ ajá.
Ok.
Àwọn ajá yẹn so wọ́n máa ń lọ.
Ìyá tó ń gbọ́lẹ̀. Ìyá tó ń gbọ́lẹ̀ ẹ̀gbọ́n.
Ráìsì ni. Ìyá ẹ̀ ṣe báwọn ló làwọn ọmọ wọn yẹn.
Ẹ kọ́ àwọn ilé ìkọ́ yẹn dúró, ẹ̀yẹn lọ síwájú káwa wọbẹ̀.
Alọ́ sí sẹ́wọ̀n yẹn. Nawe de modo, nawe lọ. Mi wa mi lẹ, ye na na nu mi ne, ma do ye bi ma. Mi lẹ do mi lẹ. Ye na na nu mi. Eh? Ye na na nu mi, mi se gbogbo.
Ó máa tán.
Mi bo fi mi no de modo yin lẹ lẹ bo. Ye na na.
Ṣọ́ lè gòkè lọ síbẹ̀ ni?
Ẹ kàn tán ọ̀nà ọ̀dọ̀ ńbẹ̀ yẹn náà fẹ́ lọ.
Ó wà risky.
Ok, ó yá.
So na ló ń wá ibo.
Tó máa ṣe.
Mi wá ibo, mi wá ibo tuanu.
Yóò di agbègbè dán mi mílíọ̀nù lọ́dọ̀ mi náà.
Àwọn ọmọ yìí.
Ẹ̀mí ló bẹ̀ kọ́ lọ́wọ́ àwọn.
Láwẹ̀ nínú ayé mi ilé mà. Lókun ní wọn ò fẹ́.
Ẹ bá mi fún wọn. Ṣé ẹ wá rí gbogbo àwọn ọmọ yẹn? Àwọn ọmọ kéékèèké yẹn, torí ò bóyá àwọn ọmọ wọn ní. So gbogbo àwọn ọmọ kéékèèké yẹn pátá mo fẹ́ kẹ́ bá mi fún lówó.
Ìlọ́ fi sẹ̀fọ́lẹ̀ bí lọ ẹ̀yìn ìdílé mi.
Ẹ bá mi fi ra nǹkan fáwọn ọmọ yẹn. Àwọn ọmọ mi wọn. Ẹ bá mi fi ra nǹkan fún àwọn ọmọ wọ̀nyí.
Ìlọ́ mi parọ́ mi kò fọ́ ná sẹ̀fọ́lẹ̀.
Ṣé wọ́n wà ní school?
Ìlọ́ mi yọ mi yà yín yá yọ mi.
Ṣé wọ́n gbọ́ Yorùbá?
Yín yá yọ mi. Wọ́n ní wọ́n máa ń lọ school.
Wọ́n máa lọ school.
Yẹ́bù bí yàn.
Bó jẹ́ báírò ni, bó jẹ́ ìwé ni, ẹ bá mi fi ra fún wọn.
Ìlú ẹnu mi nù wà ní ìyẹn náà mi lẹ̀ dé wọ́n tó mi lẹ̀ kùnú wà mí Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Ẹ àpárá òun mẹ́rọ̀ kù.
Yé.
Ẹ gbé làkúrọ̀ lájọ kọ́.
Ẹ jẹ́ ká máa
Óyá, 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 óyá.
Ẹ ti tán.
Óyá.
O ṣé o.
Ẹ.
Àwọn tó mú wa rìnrìn àjò lórí omi ń ṣàlàyé nǹkan kan. Wọ́n ló jẹ́ ohun kàyéfì tí kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tó sì ń jọ àwọn èèyàn wọ̀nyí lójú pé lọ́jọ́kọ́jọ́ táwọn àjọ ẹlẹ́yinjú àánú tàbí àwọn oníròyìn bá wá báyìí, wọn kì í fún wọn ní nǹkan kan lórí omi. Bí wọ́n bá tiẹ̀ kó nǹkan kan wá, orí ilẹ̀ ni wọ́n á kó sí, tó sì jẹ́ pé kì í sábà kan àwọn tí ń bẹ lórí omi lára. Wọ́n ní kàyéfì ni pé àwa wá sórí omi, a sì tún ń fún àwọn èèyàn lówó, a sì tún ń fáwọn èèyàn ní nǹkan láti ìkànnì wa. Wọ́n ní ìdí nìyẹn tí wọ́n ṣe kọ́kọ́ ń dìde lòdì sí wa lọ́wọ́ òbẹ̀rẹ̀ lọ́wọ́ iwájú nígbà tá a kọ́kọ́ dé, tí wọn ò fẹ́ ká ya fídíò àwọn, nítorí pé ìbínú tí wọ́n ti gbé sọ́kàn tẹ́lẹ̀ wípé ṣe làwọn èèyàn máa ń wá fi wọ́n pawó, tí wọn kì í sì gbégbèsè láti ṣèrànlọ́wọ́ fún wọn gan-an ló bí ìpinnu tí wọ́n fi ń bínú pé káwọn ẹlẹ́yinjú àánú kankan má wá sọ́dọ̀ àwọn mọ́.
A máa fẹ́ kérò pọ̀. Nísìnyí, a ti ń wo kí ló ṣeé ṣe kó jẹ́ ṣòro táwọn èèyàn ní ń bí, so that a lè address ẹ̀ papọ̀. Nǹkan tá a bá kó wá, a lè pín, a lè kárí.
Ṣé o yé wa yìí lọ́mọ?
Omi tí bíbá ẹ̀ tún yàtọ̀ díẹ̀.
Ẹ ó sì Tá bá ti dé ìta ń sìn, ó máa white, ẹ máa rí pé àwọn eléyìí wọ́n súnmọ́ ibi sí ẹ̀.
Kò black. Ok. Rárá kí mo ti ń rí bíríìjì gan lọ́ọ̀kan.
A máa rí Third Mainland Bridge.
Ok.
So omi yẹn ti ń jè sí nìyẹn o.
Inú kò rí àwọn ibi báyìí wọ́n ti fi àwọn bíbá yìí ṣe kí
So wọ́n rí àwọn igi wọ̀nyí sínú ilẹ̀ ni.
Ẹ sínú ilẹ̀.
Ẹ kú sẹ́wọ̀n. Well done. Well done.
Ó lọ mọ̀.
Well done, brother.
Lákọ̀ọ́kọ́ ná, A dúpẹ́ fún Ẹlẹ́dàá tó fi ìfẹ́ wa sí yín lọ́kàn níkànnì Yorùbá Gidi TV.
Tó ń tajà yẹn.
Bẹ́ẹ̀ la mọ rírì gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ẹ fẹ́ràn wa púpọ̀, kódà tó fi dórí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi òógùn ojú yín tí ẹ̀ ń fi ṣọwọ́ sí wa, ẹ̀bùn àti owó pé kí a máa fún àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́. Àmọ́ o. Èrò ta ní lọ́kàn bí bá a ti ń bọ̀ ní Makoko ni wípé lára àwọn tẹ́ ẹ fi ń ràn wá lọ́wọ́, á rí àwọn èèyàn tí wọ́n tún jàǹfààní nínú ẹ̀ la ṣe wá bí. Ó ṣeé ṣe ká tún padà wá ságbègbè yìí bólúwa bá fẹ́, Àmọ́ ṣá, ẹ tún lè ṣe síwájú sí i nípa fífowó sínú àkáǹtì wa, èyí tá a fi hàn lójú amóhùnmáwòrán yẹn. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣe tẹ́lẹ̀,
Ẹ máa bá wa rìnrìn àjò lọ o.
a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tí ò bá ì tí bóyá ìgbà àkọ́kọ́ sì nìyí tí wọ́n máa wo ìkànnì yìí, owó kóríyá àti owó nínàwó ìrànwọ́ sáwọn tó nílò ìrànlọ́wọ́ ni o.
Àjò tí a wà yìí, á lọ á dé. Orí omi la wà níbi kan tí wọ́n pè ní Makoko. Third Mainland Bridge lẹ́ ń wò ó.
Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.